Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa, ibikíbi tí ẹ bá ti ń wò wá. A kí yín kú àbọ̀ sí orí ètò wa Ẹ̀tọ́ Rẹ Lábẹ́ Òfin tí ó ń dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ Aláròyé Online Television. Akin Akínníyì ní orúkọ tèmi. Gẹ́gẹ́ bí a ṣe ń bá ètò yìí bọ̀, ẹ ti máa rí pé nígbà tí a pàdé kányìn, a bára wa sọ̀rọ̀ lórí bí onílé ṣe lè gba, bí ayálégbé ṣe lè gbálé lọ́wọ́ onílé. Ṣùgbọ́n lónìí o, ibi tí a wá fẹ́ dé, tí a fẹ́ wá sọ̀rọ̀ yìí lórí, òun wá ní pé gbogbo nǹkan tó bá ti níbẹ̀rẹ̀ ló máa ní òpin. Ìpínyà gbọ́dọ̀ dé bá onílé àti ayálégbé lọ́jọ́ kan, kò ń ṣe tìkú, kò ń ṣe tàrùn. Nípa bẹ́ẹ̀, bí ayálégbé bá wá jẹ́ pé ìpínyà lè wá láti ọwọ́ ayálégbé fúnra rẹ̀, kó jẹ́ pé ọwọ́ ayálégbé Ọlọ́run ti ṣe fóun náà, tàbí pé ó fẹ́ pààrọ̀ ibi tí ilé. Nípa bẹ́ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ni bí òfin ṣe fi sílẹ̀ pé kó sọ fún onílé ẹ̀ wípé mo fẹ́ lọ. Kò ń ṣe pé ìgbà tí ìparí oṣù bá lọ, tí ìparí oṣù bá dé ló máa kàn kúrò nílé bẹ́ẹ̀, kò bá òfin mu. Nípa ti ayálé, ti onílé fúnra rẹ̀, ó lè pé onílé fúnra rẹ̀ ló fẹ́ mú kí ìpínyà yẹn wá. Ìpínyà yẹn ni pé ẹ gbọ́dọ̀ fi nǹkan tí à ń pè ní notice to quit. Notice to quit ni pé àsọtẹ́lẹ̀ wípé kó o jáde nílé, ó gbọ́dọ̀ fi fún onílé tí ó fẹ́ pé kó kúrò nílé, ayálégbé tó fẹ́ kó kúrò nílé òun. Nípa bẹ́ẹ̀, eléyìí wá dá lórí àwọn nǹkan tó pọ̀. Ó dá lórí wípé báwo ni ayálégbé ṣe ń sanwó? Ṣé oṣooṣù ni? Ṣé oṣù mẹ́ta mẹ́ta ni? Ṣé oṣù mẹ́rin ṣé oṣù mẹ́ta mẹ́ta ni? Ṣé oṣù mẹ́fà mẹ́fà ni? Àti àbí ọdún kan? Ẹni tó bá jẹ́ pé oṣù kọ̀ọ̀kan ló ń sanwó tiẹ̀, irú notice tí o gbọ́dọ̀ fún to quit yẹn, that is, ìyẹn ni pé ìwé àsọtẹ́lẹ̀ wípé kó kúrò, ó gbọ́dọ̀ jẹ́ oṣù kan. Ní tó bá jẹ́ tolóṣù mẹ́ta ni, oṣù mẹ́ta ni o gbọ́dọ̀ fún tó gbọ́dọ̀ pé. Ìyẹn tó bá jẹ́ oṣù mẹ́fà mẹ́fà ló ń sanwó ẹ̀, oṣù mẹ́ta náà ni àsọtẹ́lẹ̀ tí o gbọ́dọ̀ fún pé kó jáde, notice to quit. Tó bá jẹ́ pé ẹni tó ń sanwó ẹ̀ lọ́dọọdún ni, oṣù mẹ́fà ni ṣàǹgìlìtì tó dẹ̀ gbọ́dọ̀ pé. Tí ẹ bá dẹ̀ máa, ẹ gbọ́dọ̀ kà á kó pé, kò ń ṣe pé kó jẹ́ pé àárín oṣù lẹ́ máa fún un. Ìyẹn ni wípé ẹni tó ń sanwó ẹ̀ ní oṣù mẹ́ta mẹ́ta, kí oṣù kẹta kó tó parí ni ẹ ti gbọ́dọ̀ ti sọ fún un pé mo fẹ́ kó jáde nílé mi o, mo tẹ̀ fún ọ ní oṣù mẹ́ta. Nípa bẹ́ẹ̀, níparí oṣù kẹfà ni òǹtọ̀ yẹn gbà ló máa jáde nìyẹn. Tó bá jẹ́ pé ẹni tó ń sanwó ẹ̀ ní oṣù mẹ́fà mẹ́fà ni, ní bí oṣù kẹfà bá ti ń gbé ẹnu báyìí, lẹ gbọ́dọ̀ ti fún un wípé láti ìbẹ̀rẹ̀ oṣù keje, láti ìbẹ̀rẹ̀ oṣù keje o, láti ìbẹ̀rẹ̀ oṣù keje sí oṣù kẹsàn-án, mo fẹ́ lọ lé mi o, tó dẹ̀ ti gbọ́dọ̀ tẹ̀ lọ́wọ́. Bó bá ṣe pé ẹni tó ń sanwó ẹ̀ lọ́dọọdún ni, oṣù mẹ́fà nìyẹn. Láti òpin tí oṣù kẹfà bá ti ń parí náà lẹ gbọ́dọ̀ ti fún un ní ìwé yẹn, tó jẹ́ pé ìyẹn máa parí ní oṣù kejìlá. Ìwé yìí, abala 13 ló sọ pàtàkì bí èèyàn ṣe lè lé ayálégbé kúrò ní ilé ẹ̀. Ó ṣe pàtàkì tẹ́ńtọ́ pé tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀, ó máa fi ojú ko idà òfin lójú. Nípa bẹ́ẹ̀, kí onílé kí ó jẹ́ kí ó wà lọ́kàn wọn. Ìyẹn ni pé tí ó bá tó wá fún ní ìwé yìí, ìyẹn ìwé àkọ́kọ́ nìyẹn tí ó dẹ̀ gbọ́dọ̀ pé pérépéré. Mo ti sọ bí bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ kà á. Kò ń ṣe pé kó fún láàárín oṣù ní tẹ́ bá fún láàárín oṣù, ó gbọ́dọ̀ lo oṣù ẹ̀ pé. Èkejì ni pé tẹ́ bá wá fún èèyàn ní ìwé yìí, tí ó bá ti wá parí, tí ọjọ́ yẹn bá parí, bóyá oṣù kan ni, oṣù mẹ́ta ni, oṣù mẹ́fà ni, tó bá ti wá pé, tí ayálégbé bẹ́ẹ̀ tí ò bá jáde kúrò nílé, gẹ́gẹ́ bí ìwé òfin náà ṣe ń sọ níbẹ̀, òun náà tún wà, ẹ tún gbọ́dọ̀ jẹ́ wípé kẹ́ ẹ fún ní nǹkan tá à ń pè ní owner's intention to apply to recover possession. Ìyẹn ni pé ó ti wá di pé ìyẹn ọjọ́ 7 nìyẹn, ó dẹ̀ gbọ́dọ̀ pé pérépéré. Ọjọ́ 7 tó gbọ́dọ̀ pé lẹ́yìn ìgbà tí oṣù mẹ́fà ẹ̀ bá pé tàbí oṣù mẹ́ta ẹ̀ bá pé. Ọjọ́ 7 yẹn ṣe pàtàkì. Statutory notice la máa ń pè yẹn, wọn ò ń jẹ́ yẹn, nítorí ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹni tó jẹ́wọ́ ilé bí oṣù mẹ́fà tàbí ọdún kan, ó lè má, wọ́n lè, onílé lè má fún ní ti àkọ́kọ́ tí mo sọ yẹn. Tó bá pé bá ti jẹ́wọ́ ilé sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n á ti sọ wípé òun ti fún ní notice yẹn, ó ti fi owó tó jẹ yẹn, ó ti fi gba àsìkò tó yẹ kó gbà. Ṣùgbọ́n tọjọ́ 7 yẹn ṣe pàtàkì. Lẹ́yìn ọjọ́ 7 yẹn tí ó bá wá parí, tí o ní tí amúyálégbé ò bá wá jáde nílé, ìyẹn wá ní wáyá tí Òun tọ̀ yẹn wá jẹ́ pé wá fi àwọn agbẹjọ́rò tí wọ́n á ṣẹ̀ wá gbé ọ̀rọ̀ ẹ̀ lọ sí ilé ẹjọ́. Mo fẹ́ kí a fi eléyìí sí ọkàn tó ṣe pàtàkì. Kò sí onílé kan ní abẹ́ òfin, kò sí onílé kan ní abẹ́ òfin, bí mo ṣe tún tẹnumọ́, tí ó ní àṣẹ láti lé ayálégbé kan jáde ní fún ìdí kan tàbí ìkejì, yálà kò sanwó lé ni o, yálà ó hùwà kan ni o, ní ọwọ́ ara rẹ̀. Ilé ẹjọ́ ni ẹ gbọ́dọ̀ gbé lọ. À ń gẹ́gẹ́ bí ilé ẹjọ́ tí òfin fi sílẹ̀ ní abala kẹjọ, ìyẹn ni pé ilé ẹjọ́ tí ó ní àṣẹ lórí ọ̀rọ̀ ilé ayálégbé, pàápàá jùlọ nípìnlẹ̀ Èkó, òun ni magistrate court. Lóòótọ́ ni high court náà ló lè ṣe o, ṣùgbọ́n magistrate court ni. Tí ò bá dẹ̀ jẹ́ pé àṣẹ bá wá láti ilé ẹjọ́ lẹ́yìn ìgbà tán bá gbé ẹjọ́ rò, tí ò jẹ́ pé àṣẹ bá wá láti ilé ẹjọ́, onílé kan ò gbọdọ̀ pé òun kó ẹrù ayálégbé kankan jáde. Tó bá ṣe, ó tasẹ̀ àgẹ̀rẹ̀ ni. Kò dẹ̀ sí gbọ́dọ̀ sọ pé kó gbé èèyàn lọ sílé ẹjọ́, kó má kí ayálégbé tó gbé lọ sílé ẹjọ́ kó má sí nílé ẹjọ́, kó pé ìwọ ló máa lọ wá ẹnìkan tó máa dúró, tí ìyẹn máa sọ pé ẹ olúwa mi, mo jẹ̀bi lóòótọ́, tí wọ́n máa torí ẹ̀ wá kó ẹrù ń tọ̀ nígbà tó jẹ́ pé ayálégbé tí ó jẹ́ lówó gan kò tiẹ̀ mọ̀ pé ẹjọ́ kankan lọ ní kóòtù. Tí ẹjọ́ bá wá láti ilé ẹjọ́ lẹ́yìn tí ó bá ti gbé ẹjọ́ sílé ẹjọ́ wípé o ti gbé ayálégbé lọ sílé ẹjọ́, ayálégbé ilé ẹjọ́ yẹn gbọ́dọ̀, àwọn gbọ́dọ̀ rí pé wọ́n serve, ìyẹn ni pé wọ́n fi ìwé ìpẹ̀jọ́ wọ́n fi lé ayálégbé lọ́wọ́. Ayálégbé tí ò bá ní ìwé ìpẹ̀jọ́ lọ́wọ́, ẹ lè sọ pé ẹ ṣe ẹjọ́ lẹ́yìn ẹ̀, kò bá òfin mu. Ẹni tó bá ṣerú ẹ̀, ó máa di criminal offence ni. Nípa bẹ́ẹ̀, kí àwọn èèyàn gbọ́. Ní orí ètò yìí, ẹ máa gbogbo nǹkan tí ò bá yé yín tàbí nǹkan tá a bá sọ tí ò bá kún lẹ́kùnrẹ́rẹ́, tí ò bá tó lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa sọ, ẹ máa fi ẹ sọ fún wa, a tún máa ṣe àlàyé ẹ̀ fún yín. A wà fún yín láti ṣe àlàyé gbogbo ibi tí ó bá ta kókó tí kò bá yé yín lórí ọ̀rọ̀ ẹ̀tọ́ ẹ̀ lábẹ́ òfin. Ọ̀rọ̀ tí ilé là ń sọ yìí o, ẹ̀mọ̀pọ̀nà wá sì jìn. Gbogbo ibi tí ẹ̀tọ́ wa wà lábẹ́ òfin la máa yànnàná, la máa ṣe fúnra wa. Nípa bẹ́ẹ̀, títí di ìgbà míì tí ẹ tún máa pàdé mi ní orí ètò yìí, tí a tún máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ayálégbé tó àti ẹ̀ tí ì sọ́tán. Kó tó dìgbà náà, orúkọ tèmi ni Akin Akínníyì.